Ẹ káalẹ́ gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. Ẹ káàárọ̀ níbi tó bá bá yín, ẹ dẹ̀ káàsán náà níbi tó bá bá yín. Oòduà gbè wá kò níbi ọ̀dàlẹ̀. Fídíò kan ni mo sáré rí ní yàjóyàjó. Fídíò yìí mo wá wò pé kí ló tún ṣẹlẹ̀. Wọ́n ní ẹgbìnrin ọ̀tẹ̀, bí a ṣe ń pa kan nìkan tún ń rú. Ṣàdédé mo tún bá fídíò Muyideen pàdé tí mo tún rí tó tún ń sun ẹkún, tó lóun tó fẹ́ bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Fídíò iṣẹ́ ìjáde ni o, èyí ṣe pé bóyá ti tẹ́lẹ̀ o, ó tún ṣe ó ń sun ẹkún gidi ni o, ó ń sun ẹkún gidi. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà ó gbà wọ́n. Ẹ̀yin èèyàn mi, mi ì fẹ́ gbà yín lákòókò rárá rárá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́gbọ́n ayé yìí dà, ẹ̀yin olóye ayé yìí dà, ẹ dákun ẹ dábọ̀, ẹ wá bá mi wo fídíò yìí. Tí ẹ bá wá wo fídíò yìí tán, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ̀rọ̀ sí abẹ́ comment section. Ẹ lágbára Elédùmarè, níbi tí Muyideen bá dé báyìí, ó dàbí wípé àsìkò àti dá sọ̀rọ̀ yìí, ó ti súnmọ́ lágbára Elédùmarè. Èmi mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi lórí ohun tí mo gbé lọ́wọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí à ń fojú rí tí mo ti ń ṣòwò fún yín lórí ìkànnì mi yìí láti bí àná àbí ìjẹta, ó dàbí wípé a máa dá sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kó tó di bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ sáré bá mi tún wo fídíò tí Muyideen ti ń sun ẹkún bí àbòbó yìí, ká tó gbọ́ nǹkan tó sọ, dẹ̀ ká lè mọ èsì tí a máa fún un pẹ̀lú gbogbo nǹkan tó ń dánwò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, fídíò náà rèé.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel. Ẹ̀yin ni mo wá bá ọ, ẹ̀yin ni mo wá bẹ̀ ọ́. Ẹ bá ń bẹ̀ Àgbàlá Gabriel, ẹ bá ń bẹ̀ ẹ́. Oore ni wọ́n ṣe mí, mo sì dúpẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún mi, ẹ kúkú mọ̀ mí, Àgbàlá Gabriel lẹ mọ̀. Nígbà tẹ́ ẹ dáwó fún mi, nígbà tó mú mi jáde síta, ẹ ṣé, mo dúpẹ́ o. Àti ilé àti ṣọ́ọ̀bù àtọjà tí wọ́n rà síbẹ̀ àti ìyàwó tá a fẹ́ síbẹ̀. Àtàsọ̀rùn wọn tí wọ́n láwọn bọ́ sí mi lọ́rùn ní kọ̀ọ̀kan. Mo yọ̀ǹda gbogbo ẹ̀ pátápátá. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda gbogbo ẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel. Mo dúpẹ́ o, wọ́n ṣe dáadáa fún mi o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fún mi mọ́ o. Èmi àti Àgbàlá Gabriel, ẹ fi wálẹ̀ fọlọ́run. Fọlọ́run ló dá mi, ló sì dá Àgbàlá Gabriel. Tó bá yẹ pé mo ṣàìdá, ó sì yé mi, ó yí Àgbàlá Gabriel, ó yí Àgbàlá Gabriel, ó sì yé mi, ọjọ́ yé wa, ó yé, ọjọ́ yé wa. Èmi ò léèyàn tí ó jà fún mi lórí social media, mi ò sì láwọn tí ó bá mi ṣépè. Mo mọ̀ pé mi ò lẹ́nìkan, ṣùgbọ́n mo lọ́lọ́, mo lọ́lọ́, mo lọ́lọ́. Àgbàlá Gabriel, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Àgbàlá Gabriel, ẹ ṣé dáadáa o, ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa nínú ayé mi. Àwọn tó ń gbìjà wọn tí wọ́n, ṣùgbọ́n àwọn tó ń gbìjà wọn tí wọ́n ń sọ eléyìí tí wọ́n ń sọ tọ̀hún, àwọn ni mo sọ eléyìí fún o. Mo wá dúró lórí ilẹ̀ tí màá wọ̀sùn tó bá jẹ́ pé ẹnìkan ló pè mí láàrin èmi àtọlọ́hun, tó pè mí pé ìwọ Muyideen, tó pè mí pé ìwọ Muyideen jẹ́ á mú Àgbàlá Gabriel wálẹ̀. Tàbí èèyàn kan wà ní kọ̀rọ̀ǹbì kan ó rán mi sí Àgbàlá Gabriel pé lọ ṣe bí, lọ ṣe báyìí.
Orí ilẹ̀ tí mo dúró sí kó má gbé mi, kó má ṣe dáadáa fún mi, kí n parẹ́ máyé, kí n sánkú lójijì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe ẹnìkankan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, tó jẹ́ pé ebi ló pa mí wọnú ọjà Bódìjà tí mo fi lọ ṣe àbárù, kí n jẹ́ èèyàn láyé mi. Mo tiẹ̀ fẹ́ fi léyìí mọ̀ bóyá tí wọ́n bá parọ́ mọ́ èèyàn, téèyàn bá wà lórí òdodo, bóyá Ọlọ́run máa ń dá èèyàn láre. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, kí n má jẹ́ èèyàn nínú ayé, mo ṣe ń lọ léyìí, mo ṣe ń lọ yìí, kíkọ́ pa mí lónìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan rán mi sí Àgbàlá Gabriel láti ṣàìdá fún Àgbàlá Gabriel, bí mo ṣe ń lọ yìí, kí n jẹ́ èèyàn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan ò rán mi sí Àgbàlá Gabriel láì dáa, ń dààmú ni o, yóò rọrùn ni o, yóò le ni o, kémi náà jẹ́ èèyàn nínú ayé. Ilé ìgbékúò ńbẹ̀ o, ìfẹ́ o. Ṣọ́ọ̀bù ìgbékúò ńbẹ̀, ìfẹ́ o. Ọjà tí aláwọ̀ rà sí ṣọ́ọ̀bù náà, ìgbékúò ńbẹ̀, ìfẹ́ o. Gbogbo tí aláwọ̀ sí síbẹ̀, ìgbékúò ńbẹ̀, ìfẹ́ o. Mo ṣáà dúpẹ́ pé mo mú ẹ̀mí mi kúrò ńbẹ̀ láyọ̀ àtàlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣépè fún mi pé Muyideen ò ṣe báyìí, ò ṣe báyìí, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo wá ń ṣe ládùúgbà pé irú olóore tí Àgbàlá Gabriel jẹ́ kẹ́ tó dáwó fún mi, àti irú olóore tó jẹ́ kí n tó kúrò lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ó gbé pàdé ẹ̀yin náà. Gbogbo ibi tẹ́ ẹ bá ń dé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi ni o, ẹni tí ò tí ì rìn pàdé rẹ̀, Ọlọ́run ó gbé pàdé òun àtọmọ rẹ̀ o. Ọlọ́run ó gbé pàdé ẹ̀yin àtọmọ yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi. Oore tágbàlá Gabriel ṣe fún mi, irú olóore bẹ́ẹ̀, irú oore bẹ́ẹ̀, ẹ̀yin náà ṣalábàápàdé rẹ̀ o, ẹ̀yin àtọmọ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo wá ń pò lórí social media lénìí. Mo wá ń pò lórí social media lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Tó bá jẹ́ pé gbogbo èsì, tó bá jẹ́ pé gbogbo èpè tí mo ṣẹ́, mo ṣẹ́ lórí asán ni, ẹ̀kọ́ déètì nílẹ̀ mi ní lè wá sórí social media yìí mọ́ láíláí. Mo ń padà bọ̀ lẹ́yìn ọdún kan. Ṣùgbọ́n tí mo bá padà dé lẹ́yìn ọdún kan, mo dolówó ni o, ìdólówó ni o. Tí mo bá padà dé lẹ́yìn ọdún kan, tí n parẹ́ máa yé. Ṣùgbọ́n tí ń tọrọ jẹ, bó ti lè wù kó kéré tó, tí mo ṣùgbọ́n tí ń tọrọ jẹ, bó ti lè wù kó kéré tó, mo wá padà wá lẹ́yìn ọdún kan. Ẹ jẹ́ pé mi ò ṣe aburú ságbàlá Gabriel. Ṣùgbọ́n tó bá jẹ́ pé aburú ni mo ṣe sí Àgbàlá Gabriel, lẹ́yìn ọdún kan tí mo ní máa padà wá, kí n ti kú kó tó di ọdún, kí n ti kú kó tó dijọ́ náà. Ṣùgbọ́n kẹ́ni kankan máa gbúròó mi, kí n ti parẹ́ máyé, kí n ti parẹ́ máyé. Mi ò léèyàn o, ṣùgbọ́n mo lọ́lọ́run. Àmọ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè fún mi, déédéé ẹni tí Àgbàlá Gabriel tó fi wọ́n oore fún mi, iná ni Ọlọ́run ó fi wọ́n oore fún ẹ̀yin àtọmọ yín náà. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Kí ni orúkọ yín, sà?
Orúkọ mi ni Evangelist Tọ́pẹ́ Kọ́láwọlé.
Ìlú wo gan lẹ bẹ́ẹ̀ sí?
Èkó ni mo wà sà, ní Ìkòròdú.
Ọ̀rọ̀ ta ni ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ mú wá sórí show yìí?
Àgbàlá Gabriel, sà.
The same àwa Àgbàlá Gabriel mà lẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Mo mọ Àgbàlá Gabriel ní last year due to pé ó wá ṣe program ní Ìkòròdú ní AP lọ́nà gbẹ̀rígbẹ̀ ní gbogbo. So due to my past, àwọn ìlàkọjá mi, so ó láwọn kankan tí mo ti là kọjá tẹ́lẹ̀ tó fi jẹ́ pé mo fi sọ fún wọn pé mo nílò ìrànlọ́wọ́ nígbà yẹn. So at the long run, wọ́n ní kí n má worry, pé àwọn máa gbé mi live, pé àwọn àgbà wọ́n máa ràn mí lọ́wọ́, wọ́n máa help mi. So mo wá ní mo gbọ́ sà, torí gbà tí wọ́n gbọ́ story mi, ó bá wọn lọ́kàn jẹ́ ńgbà yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. So mo wá sọ bẹ́ẹ̀ fún wọn. So along the line, bí ìjọ yẹn náà wọ́n ti ẹ̀ pè pé àwọn wo ló fẹ́ help iṣẹ́ Ọlọ́run, mo jáde fún 10,000. Evidence ó máa wà ní onú bank account mi, and owó tí mo fi jáde fún yẹn, ìyá mi ló send owó mi pé kí n fi jẹun. So mo ṣáà so àwọn méjì péré la jáde. Àti ó wá di wọ́n wá announce pé wọ́n ti ní ṣọ́ọ̀ṣì kan ní ibẹ̀. Ìgbà tó máa fi dijọ́ kejì, mo wá lọ sí ṣọ́ọ̀ṣì yẹn torí sáyẹ́dì náà wá ṣe program, wá lọ ṣọ́ọ̀ṣì yẹn. So ìgbà tó tún máa di Sunday after that tí mo lọ, pásítọ̀ tó wá wà ń bẹ, wọ́n pè ní Pásítọ̀ Mákindé. Ìbàdàn ni ó wà, ó ní pásítọ̀ Àgbàlá Gabriel lọ́lọ́run ṣògo, òun náà wá lò láti fi dá Ìkòròdú yẹn sílẹ̀. So wá ní òun wá ń dòba ibi ilé mi lọ́wọ́ pé ẹnìkejì kan wà bẹ́ẹ̀ yẹn máa assist mi. Wọ́n á sọ fún pé how far, báwo wá ní ọ̀rọ̀ bí owó? Mo ní ẹ ṣáà mọ condition mi. Ó ní kí n má worry, ó ní òun máa sọ f'Àgbàlá, ó ní bìsá, ó ní ṣe b'Àgbàlá ti sọ pé àwọn máa help mi, wọ́n máa gbé mi live, wọ́n ṣàánú fún mi. Ó ní ṣe mi rí wọ́n ṣe ṣàánú fún Muideen àti Parí Olódó àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, torí ìyàwó Parí Olódó òun ni ìyá ìjọ ṣọ́ọ̀ṣì tí mo ti ń pastor, tí Parí Olódó dẹ̀ jẹ́.
Ǹjẹ́ ẹ̀yin àti Pastor Gabriel, ǹjẹ́ lórí ọ̀fẹ́ àti jókòó one on one during that period of time?
Bẹ́ẹ̀ ni sà, ní second time àjọ jókòó sà.
Kí ni ìjókòó yẹn, kí lẹ jọ ní, kí ló mú ìjókòó yẹn wá, kí lẹ jọ discuss?
So ìjókòó tí àjọ jókòó ni wípé wọ́n láwọn máa help mi, pé wọ́n máa ràn mí lọ́wọ́ due to my past, pé mo ṣẹ̀ṣẹ̀ jáde ní prison. So mo wá dúpẹ́ lọ́wọ́, mo dọ̀bálẹ̀. So along the line, mo wá rí pé wọ́n ò ṣe nǹkan kan. Èmi dẹ̀ sọ̀rọ̀ salary pé kí n máa bá wọn ṣiṣẹ́ ní ibẹ̀, torí ibi tèmi ń gbé to and fro síbi tí ṣọ́ọ̀ṣì yẹn wà, 1,400, 1,200 sí 1,400 ni màá fi wọ mọ́tò, àfi tí n bá tó fẹsẹ̀ rìn. So nǹkan tó wá dùn mí ni wípé
Ìgbà tẹ́yìn bá wọn sọ̀rọ̀, sorry sir, ìgbà tẹ́yìn bá wọn sọ̀rọ̀, torí pé mi ò ní fẹ́ ṣe mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tí ó lórúkọ ni wọ́n. Nígbà tí ẹ jọ sọ̀rọ̀ lórí pé church, wọ́n fẹ́ gbé church kalẹ̀ ńbẹ̀ yẹn, ẹ̀yin dẹ̀ agree láti jẹ́ pastor wọn lórí church yẹn.
Bẹ́ẹ̀ ni.
Now, ṣé ǹjẹ́ ẹ jọ ní àdéhùn pé òkè oye báyìí ni màmá san fún ẹ lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀, àbí báwo ni agreement yín ṣe jẹ́?
Ẹ
Yeah.
Ẹ ṣe sà, èmi àti Pásítọ̀ Mákindé yẹn tó jẹ́ AG òun, assistant general overseer wọn, so èmi àti yẹn la jọ sọ̀rọ̀. Ó wá ní kí n má tiẹ̀ wulẹ̀ kan sọ̀rọ̀ owó, pé nǹkan tí bàbá fẹ́ ṣe fún mi pò kọjá owó níwájú Ọlọ́run àti ènìyàn tó ní ìlè purọ́. Ó ní nǹkan tó máa ṣe fún mi, ó ní ṣe bí mo gbọ́ tó ń sọ pé wọ́n máa, ó ní sọ máa kàn ní sùúrù ni. So ìyẹn wá mú mi sà, nígbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn sà, mo fi gbogbo ara ṣiṣẹ́.
Irúṣẹ́ wo lẹ Irúṣẹ́ wo lẹ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn?
Iṣẹ́ pásítọ̀ ni. So gbà tí ìyẹn dájú wá sọ bẹ́ẹ̀ yẹn, mo ṣáà wá fi tọkàntọkàn tí gbogbo okun everything tí mo ṣáà wá fi bá wọn ṣiṣẹ́ yẹn.
Wọ́n lè ní Wọ́n promise yín nìyẹn o, pé wọ́n promise yín pé kẹ́ má worry tó fẹ́ ṣe fún yín.
Èmi nìkan. So mo dẹ̀ máa ń sọ fún ẹni tí wọ́n assist mi kejì yẹn, tó jẹ́ pé bí ọ̀rẹ́ ló jẹ́ ságbàlá Gabriel tó ti mọ́ra tipẹ́tipẹ́ ń bàdàn. So mo máa ń sọ fún, ó ní kí n ní sùúrù fún bàbá, ó ní bàbá máa settle mi, ó ní nǹkan tá à ń sọ nígbà tó bá dé, wọ́n ṣáà máa lọ Parí Olódó àti Muyideen gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún mi. Èmi náà wá ṣe kí ni mo ṣá, torí èmi ni máa take Sunday school sir. Assistant mi yẹn kò wà lẹ́nu, èmi máa take Sunday school, èmi máa take sermon every Sunday.
Àfi ìgbà tó wá pẹ́, mo wá ń sọ fún bàbá yẹn, mo ní kò wò ó, mo ní ebi á
Ẹkún Dáúdù, God bless you. Mo rí message yín, God bless you.
Mo ní kò wò ó, mo ní ebi ń pa mí, ẹni kí n ní sùúrù. Mo nígbà wo ni mo fẹ́ ní sùúrù dà ẹ́? Mo ní bóyá kẹ́kú calculate ìgbà tí mo ti ń bá yẹn ṣe, bóyá kẹ́kúkú máa kọ́ńkú sọ salary yẹn fún mi. Ó ní tó bá yẹ pé salary ni mo fẹ́ béèrè, ó ní màá lose. Ó ní bàbá ṣé ó ní kí n má worry. Mo ṣáà tún sọ fún kọ̀ọ̀kan nínú àwọn ọmọ ìjọ pé kì í ní torí nínú ṣọ́ọ̀ṣì yẹn sà, gbogbo àwọn tó ń wá síbẹ̀, àwọn gangan nílò ìrànlọ́wọ́ náà.
Jẹ́ anything wà tá a lè rí gẹ́gẹ́ bí evidence pé ministry wọn o, tó jẹ́ pé bóyá wọ́n á rí i pé ah, àwọn tó mọ Ìkòròdú, tó mọ church yẹn Ìkòròdú, tí wọ́n sọ pé ah, lóòótọ́ alàgbà yìí bẹ́ẹ̀ ni lórí ẹ tẹ́ bá ní evidence, ẹ jọ, ẹ bá wa display ẹ̀ sójú skin kìíní kárí. Ṣé àwọn tó wọ aṣọ coloured kìíní yìí, ṣé àwọn akọrin nìyẹn?
Àwọn akọrin wa nìyẹn sà.
Ok. Ẹ̀yin lẹ gbé Bible dání tẹ́ ẹ̀ ń preach yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Yes, ẹ bá a tẹ̀síwájú sà. So nígbà tẹ́ ẹ̀ ń ṣe gbogbo eléyìí, wọn ò sanwó yẹn.
Wọn ò sanwó yẹn. Kí ló wá dùn mí jù ní during that time sà, mo gbà míì, ó nígbà tó yẹ pé mo lọ sí ṣọ́ọ̀ṣì tí mo lọ wàásù, mo ti wà stressed up. Ẹ mọ̀ pé mo sọ fún yín, màá rìn débẹ̀, then màá ṣe Sunday school, màá tún ṣe sermon. Tẹ́gbẹ́ gbà tí mo tún máa fi trek back home, mo bẹ̀rẹ̀ sí lórí, mo ní tuberculosis, even kí ní ẹ̀wọ̀n àbí mo bẹ̀rẹ̀ sí ní lọ ń pọ̀ ẹ̀jẹ̀. So mo wá ṣàṣọ ọgbọ ẹ̀ fún wọn pé àgbà tẹ́lẹ̀ máa ràn mí, at least kan tiẹ̀ sí help mi ní nǹkan kan kí n máa fi jẹun. Kò sí nǹkan kan tí wọ́n dá mi lóhùn. Ṣẹ́rígbà kan wà sà tí a lọ pàdé wọn ní airport nígbà tó ń dé láti Canada, tó ń kọ́kọ́ lọ kán tó lọ ṣe crusade. So bus stop Ògòlóńtó ni mo sùn jọ yẹn. Then wọ́n wá ní ká ṣe rice two bag ní Kòròdú ṣọ́ọ̀ṣì wa. Ǹjẹ́ bí pé rice èmi tí mo jẹ́ pásítọ̀ ń bẹ̀ tán fún mi sà, ọmọ ìjọ ń bẹ̀ ló rà lọ́wọ́ mi kí n lè máa rówó fi wọ́ mọ́tò lọ́bẹ̀, kí n tún lè máa jẹun. Ọmọ ìjọ ló ra rice yẹn lọ́wọ́ mi. So gbogbo nǹkan yẹn.
Ẹ má sunkún O, ẹ má sunkún o, ẹ má sunkún o, ẹ má sunkún o. Kọ́ má rò pé ẹ fẹ́ fi ẹkún yín yẹn wá àánú lójú àwọn ọmọ Nàìjíríà ni. Ẹ má sunkún o.
So gbogbo nǹkan wọ̀nyẹn sà, ó ń dùn mí, ó jẹ́ bànújẹ́ fún mi. So question tẹ béèrè sà, ṣe wá rí ìgbà tí mo wá rí pé ṣe ni wọ́n ń tàn mí, tí mo ti message oríṣiríṣi, evidence gbogbo ẹ̀ wà lórí fóònù, tí wọ́n respond. So mo wá fún wọn ní harsh word immediate. Wọ́n dẹ̀ máa tí máa ń sọ fáwọn Pásọ Mákindé yẹn tó wà ń bàdà tẹ́lẹ̀, à wọ́n ní bàbá ò kì í rí i. Then the other tó wọn tó ń assist mi, wàá dẹ̀ ní wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n reply, wọ́n ṣe lé á ní wọn. So ìjọ tí mo wá fún wọn ní harsh word, wọ́n kàn block mi straight ni.
Ẹnìkan béèrè ń bí yìí, ó ní, "Are you working for God or for Àgbàlá Gabriel?" Kò sí bẹ́ẹ̀ nìkan sọ kiri. So we are working for ourselves ni. So tó bá sọ pé pásítọ̀ kan ṣiṣẹ́ lábẹ́ rẹ, tó bẹ́ẹ̀ ń gbé Bible ẹ, ó bẹ́ẹ̀ ń cover àwọn ibì kan, orúkọ ẹ̀ náà pè mọ́ bẹ̀ yẹn, ó túmọ̀ sí pé o due láti gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ rẹ̀. That is the fact, because mo máa ń sọ fún yín pé church is for business. I'm saying it loud and clear, church is business center ní church, okay?
Yẹn pé ó dédé pè mí, mo ní mi mọ́. Ṣé ń gbọ́ mi sà?
Iṣẹ́ wo ni Ìdùnnú yẹn ń ṣe ló ń ṣe?
Ẹ ó wà ní tó property sà. So ó dà nípa Àgbàlá Gabriel jẹ́ ambassador ẹ̀ sà. Àgbàlá Gabriel jẹ́ ambassador ẹ̀ sà.
Ìdùnnú Homes and Property, àbí? Ok, Ìdùnnú Homes and Property, ọ̀rọ̀ rẹ náà sọ lọ́wọ́. Gbogbo ẹni tó bá ti mọ Ìdùnnú Homes and Property, kó yá tètè wá contact mi o, kó wá defend ara ẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ go ahead.
So bí ó ṣe ní kí ó pè mí, ó ní èmi ń ba ọjà ń jẹ́ lórí online. Mo ní mi mọ̀ yín mà, mi ò bọjà jẹ́. Ó wá ní òkè, ó wá pè mí jọ́ kejì, ó lágbàlá Gabriel ní kí n wá gba pé kò ń fún mi ní owó, kò ń fún mi ní 100,000.
Hey, Olúwa ṣeun, at last, at last.
Mo wá ní ẹ send ẹ̀ sí account mi. Ó wá ní àwọn onírọ́, lòun fẹ́ kí evidence wà. Ẹ mo ní tẹ bá send owó sí account mi, is my personal account number and is my name. Mo ní báǹkì ń purọ́. Onírọ́, ó lòun fẹ́ kí evidence. Ó fúnra ẹ wá ní kí n mú ẹnìkan wá níta ni. Ó ní ìyàwó parí olódó. Ṣé ń gbọ́ mi sá?
Okay.
Ó ní ìyàwó parí olódó. Tó ìyàwó parí olódó yẹn, mi ò mọ̀ pé wọ́n ti jọ rò pẹ̀lú Àgbàlá Gabriel. Bó ṣe send owó mọ́tò nìyẹn o, pé ká máa bọ̀ lẹ́pẹ́. Bá a ṣe kó sí mọ́tò nìyẹn, mi lọ lọ́tọ̀, ìyàwó parí olódó lọ lọ́tọ̀. Èmi ló kọ́kọ́ débẹ̀ àtọmọ mi Daniel. Ilé ló ti ní kí wọ́n bọ̀, mo kàn rí pé hòtẹ́ẹ̀, torí already ara ti ń fún mi, torí mo pe ìyá tó bí mi lọ́mọ pé Àgbàlá pé báyìí báyìí pé bẹ̀t wọ́n ní kí n máa bọ̀ ní Ẹ̀pẹ́ o, pé mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́ mi.
Àgbàlá wo nìyẹn? Àgbàlá wo?
Gabriel, mo sọ fún mọ́mì mi bẹ́ẹ̀.
Kó lè wá yé wa ni o.
Mo sọ fún mọ́mì mi bẹ́ẹ̀ pé Àgbàlá ni tí nǹkan kan bá ṣe mí o, àwọn ní èèyàn yẹn sọ pé ó ní pé kán pè mí pé kí n máa bọ̀ lẹ́pẹ́ wá gbowó o. Bá ṣe débẹ̀, mo rí wọn tó ń jẹ ẹja nínú hòtẹ́ẹ̀, ìyẹn woman yẹn àtàwọn ọkùnrin ọkùnrin, wọ́n wá ń grand mi tí ẹ mọ̀ para àwọn boys ẹ̀ ní. Èmi kọ́ rò pé àwọn yẹn mọ̀ pé hòtẹ́ẹ̀ sà, àwọn kan máa wà ń bẹ̀ tán ṣáà, kò sí nǹkan tó kàn mí. So nǹkan tí mo bá lọ ni mo ṣe ń bẹ̀. So gbà tí ó yá, ó ní kí ni mo fẹ́, mo ní mi mú nǹkan kan. Ọmọ mi náà, ó ní kí ló mọ máa mọ ọmọ yẹn ṣáà sọ, ó ní ó wá ra mọ́tì fọmọ mi, ọmọ mi wá mú a ló 3 minutes ń bẹ̀ sà tí sójà fi wọlé. Èmi dẹ̀ ní mi ò tiẹ̀.
Kílẹ̀ ló wọlé?
Sójà sà.
Ṣèbó náà ní kẹ́ wá gbà.
Bẹ́ẹ̀ ni sà, tí sójà fi wọlé sà. So bí sójà ṣe wọlé sà, bí sójà ṣe wọlé sà, so bí sójà yẹn sọ pé yes, ó ní ta ni mo bèrè, mo ní màmá mọ́mì ló ní kí wọ́n ó wá bèrè lọ ẹni yẹn, ó ní ṣé oníṣẹ́ nìyẹn ni ìyẹn kàn mí rí bó ṣe ọ̀dà mi ní wí kí n tẹ̀lé
Àwọn èèyàn gbọ́ yín. Lọ́wọ́ ta ni? Lọ́wọ́ ta ló ti béèrè? Ẹ jẹ́ ká máa mọ̀ lọ́wọ́ ta ni.
Ó béèrè lọ́wọ́ Ìdùnnú Homes and Property, woman yẹn.
Ó béèrè lọ́wọ́ Ìdùnnú Homes and Property. Gbogbo ẹni tó bá mọ Ìdùnnú Homes and Property, kó máa bá mi tag ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bá mi tag ẹ̀, Ìdùnnú Homes and Property.
So bó ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣe bọ́n ṣe gbé mi nìyẹn, àmúyá fa ọmọ mi dání. Ah, ìyẹn wá ń béèrè pé kí ló dé, ó ní ta ló ní ọmọ mo lé mi, ó ní kí ni mo mú wá ṣe. Ah, mo ní kò síbi tó máa lọ, kò síbi tó máa dúró sí. So aṣáwá wọn á gbé àwọn méjèèjì sórí ọ̀kadà pẹ̀lú àmì, wọ́n gbé mi lọ sí ìjọ yẹn ni mo kọ́ mọ̀ pé Ẹ̀pẹ́ ní army barrack, mi ò mọ̀ tẹ́lẹ̀. So bá ṣe wọ barrack yẹn, bá ṣe ń débi géètì yẹn ní àmì yẹn ti ń gbá mi lójú, tó ti ń kick mi wọlé. Ọmọ mi ṣáà ń wò pé kí ló ṣe ìgbà tí àmì wa ń sunkún. So ìgbà tó wá yá, ó wá mú mi lọ sọ́nà ibì kan. Tá bá ti wọ barrack Ẹ̀pẹ́ yẹn, tá bá ti rìn wọlé díẹ̀ ní géètì, ọ̀nà kan lọ straight, ọ̀nà kan tún lọ sọ́wọ́ ọ̀tún tó lọ. Ó ṣáà mú mi báyìí, mo ní kí ló dé ọmọ.
Ìgbọ́n tí gbogbo wa tó bá ti mọ Àgbàlá Gabriel, tó bá ti mọ platform ẹ̀, máa bá wa tag ẹ̀, torí ẹnìkan sọ pé kán máa tag ẹ̀. Ẹ máa bá mi tag ẹ̀ wọlé. Ó yá, mò ń gbọ́ yín.
So mo wá pariwo bẹ́ẹ̀, mo ti wá pariwo pé mo ti sọ fún mọ́mì mi o, mo dẹ̀ tún ti pa àwọn èèyàn pé Àgbàlá ló ní kí n wá ò, tí nǹkan kan bá ṣe mí. Mo yẹ sọ bẹ́ẹ̀ nìyẹn. So army yẹn ńgbà yẹn, wọ́n ní kọ́ mọ́ mi dúró sí ibi junction yẹn ni o. Army yẹn bó ṣe fi bàtà kick mi, wá ní kí n gba, wá ní kí n wá gba báyìí, ó wá lọ bá woman yẹn. Mo kàn rí pé net wọ́n tún mú mi lọ síbi gate, wọ́n kàn dá ọ̀kadà dúró ni. Àṣé police station ò jìnnà sí army barrack lẹ́pẹ́, ẹ tó bá mọ Ẹ̀pẹ́ dáadáa.
Ẹni sùúrù, ẹni sùúrù. Definitely, ọpọlọ tó wá sí orí yín ló jẹ́ kí ẹ lè sọ wípé ẹ ti sọ fáwọn èèyàn nílé. Ìyẹn ló ṣe dáwọ́ dúró tó ṣe kick yín ní boot, tó fi padà lọ bá woman yẹn padà.
Bẹ́ẹ̀ sà. Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé sà mo
So now, ìgbà tó wá lọ bá woman yẹn, kí ló ṣe next?
Ẹ ṣe sà. So nǹkan tó yẹ kí n tiẹ̀ lè pariwo yẹn ni pé ẹ mọ̀ mo ti jìyà sà. So ìgbà tí mo wà lẹ́wọ̀n, oríṣiríṣi story la máa ń gbọ́. So ló jẹ́ kí mi tiẹ̀ ní gbogbo idea ní gbogbo nǹkan. So mo ṣe bó ṣe wá lọ bá wọn, àwọn kan gbé mi lọ sí gate ni, wọ́n á gbé mi lọ sí police station very close to the army barrack too. Gbogbo ẹ̀ wọ́n ṣáà ti arrange ẹ̀. Bá ṣe dé station sà, wọ́n kọ́kọ́ gba statement mi. Gbàdúgbà síbẹ̀, wọ́n náà fẹ́ rí DPO. Gbàtà rí DPO tán, wọ́n ṣáà ní kí n lọ jókòó sí statement room. Òun àti DPO wá ń sọ̀rọ̀ pàtàkì àwọn boys tí wọ́n jọ wá. So àwọn boys yẹn náà ní kinní náà ní army kinní yẹn náà, àwọn náà tún dúnkokò mọ́ mi. Even gbàdá dé station náà, ìkan tún ló máa nà mí. So at the long run sir, kí n kọ́ tiẹ̀ sọ, at the long run, so ìgbà tí ó wá yá, wọn lágbàlá tún pè pé kó máa gbé mi bọ̀ ní Ìbàdàn, ká wá settle matter, kí wọ́n gba owó mi. Bẹ́ẹ̀ ni sir. So bí wọ́n ṣe sọ pé ó yá nìyẹn, wọ́n fi deceive mi ni o pé.
Láti station yẹn náà ti ń gbé yín lọ sí Ìbàdàn bí padà.
Bẹ́ẹ̀ Ìbàdàn, bẹ́ẹ̀ ni sir. So bí wọ́n ṣe tí ó bá yẹ pé ọmọ mi wà ní kíní sà, ó wà níbì kan, ọmọ mi fúnra ra ẹ̀ á jẹ́rìí sọ̀rọ̀ bóyá kéré tó lọ́gbọ́n gan sà. So bí wọ́n ṣe tún gbé wa nìyẹn. Wọ́n ṣátà mọ́tò sà, wọ mọ́tò ni o, torí wọ́n tàn mí ni pé ó ní kí n máa bọ̀. Ẹ mọ̀ gbà tí mi ò jalè, pé kán settle ẹ̀, kó settle mi. So àṣeṣe ni wọ́n tún fẹ́ lọ fi nǹkan mi ṣe mí bẹ̀. So gbà tí wọ́n máa fi gbé mi sà, tá a fi dé Ìwó Road, mo ní mo fẹ́ tọ̀, mo ètò anybody ò tẹ̀lé mi, mo bẹ̀tẹ̀ ọmọ mi wà pẹ̀lú wọn. Ah, gbàtà wa lọ, mo wà wọn pé òkè pé ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Gbàtà máa fi dé Àgbàlá sà, àti géètì ni mo ti mọ̀ pé bọ̀bọ̀ yẹn OPC ni. Ó kì í báyìí ló ti ń gbá mi létí wọlé lọ, tó ti ń ṣe. Wọ́n kàn pé Àgbàlá jáde. No, Àgbàlá wà níbi, ó wà níbi ẹnu géètì ẹ̀. So gbà tó máa fi rí wa báyìí, wọ́n wá sọ pé mi nìyí ẹ, ó ló mọ̀ mí, ó ló mọ̀ mí, ó ní kí n kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Ẹni tó bá mú Àgbàlá Gabriel dáadáa ní ṣọ́ọ̀ṣì ẹ̀, tí ó bá ní ṣe àbòsí, á mọ̀ wípé ẹnu géètì ilé ẹ̀ gangan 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 tó wà níbi ẹ̀yìn ṣọ́ọ̀ṣì yẹn, lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì, á mọ̀ pé àwọn kinní dúdú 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 bíi gravels bá, I mean, àwọn kinní pupa yẹn sà, òkúta pupa bíi gravels báyìí, á mọ̀ pé ó wà ń bẹ̀. Wọ́n wá ní kí n kúnlẹ̀. Gbàdágbàdá ní kí n kúnlẹ̀ yẹn, ẹ mọ̀ àwọn ọmọ ẹ̀wọ̀n kì í máa ń waste time sà. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí èèyàn àtọ̀gá wọn, wọ́n á ti máa kó beating fún yàn. Now So kékeré báyìí, so ó wá ní kí n máa fi orókún rìn.
Really?
So àwọn ọmọ yẹn náà, wọ́n wá fún mi ní follow up. Wọ́n fún gbà tí orókún yẹn ti ń ta mí, tó ti ń ta mí. So gbogbo báyìí dẹ̀ ní àwọn bọ́ọ̀sì yẹn, wọ́n fún mi ń gbájú, wọ́n wá ń tan, wọ́n wá ń tan, wọ́n wá kámẹ́rà ẹ̀, wọ́n kámẹ́rà, wọ́n fídíò ẹ̀. So ìgbà tó wá yá tí kinní máa fi show fídíò yẹn later later, tó send ẹ̀ sáwọn èèyàn pé kán wò bọ́n ṣe fìyà jẹ mí ní Ìbàdàn yẹn, ìyàwó parí olódó tó ń send ẹ̀ sáwọn ọmọ ìjọ lórí WhatsApp tó wọ́n ti block mi. So nígbà yẹn náà.
Ẹni tí ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on sir, ẹ hold on sir, torí mo fẹ́ káwọn èèyàn máa gbádùn yín, torí àwọn tí ọ̀rọ̀ yẹn ò bá yé dára, mo ṣe ń mú yín díẹ̀díẹ̀ yẹn. So ìyàwó parí olódó tẹ̀lé yín dé Ìbàdàn yẹn.
Ó tún tẹ̀lé wa dé Ìbàdàn látẹ̀pẹ́.
Ó dẹ̀ ṣe fídíò record bí wọ́n ṣe ń nà yín, tó ń discipline yín.
Bí wọ́n ṣe Bẹ́ẹ̀ ni, ó wá send ẹ̀ sí àwọn èèyàn pé kán wo fídíò yìí, kán wo fídíò yìí o. So gbàdé mi tiẹ̀ tí wá rí, inú wa bí mi, táwọn èèyàn tún sọ fún mi pé à pé nǹkan báyìí, nǹkan báyìí.
Ẹ bá fi kámẹ́rà yẹn sójú yẹn jọ.
Ẹsẹ̀ tí wàá ń ta mí, orókùn mi tí wàá ń ta mí. Ṣẹ̀dẹ̀ mọ́ láàrin wọn bẹ̀ yẹn sà, mi lè mú fóònù jáde kí n máa fídíò wọn, wọ́n máa sì ti ọkàn bàjẹ́ gan, wọ́n pọ̀ lé mi lórí. So ní ò jẹ́ kí n lè fídíò ti ibi tí wọ́n ti ń fìyà jẹ mí yẹn, but àwọn fúnra wọn, wọ́n kámẹ́rà ẹ̀. So ìgbà tó máa yá tí orókùn yẹn wá ń ta mí gan, mo wá dìde, mo wá fi orókùn yẹn mi dìde tó, mo jókòó. Bápá láti ṣe dúnkokò mọ́ mi yẹn tó fẹ́ fọ́ mi létí, ó ní kúnlẹ̀ ọ̀gbẹ́ni, ó ní kúnlẹ̀. Mo wá ṣàtúnkúnlẹ̀, mo wá ń sunkún, mo wá ń sunkún. Ó wá ń sọ fún mi pé kí ni, kí ló dé tí mo fi lọ ń bà òun lórúkọ jẹ́, torí ìgbà tí mo ti béèrè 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 béèrè, ṣẹ́kù gbogbo ẹ wà lórí kinní mi àti conversation wa àti lórí Facebook. Mo wá bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ pé Àgbàlá o, torí mi mọ́rọ́ pa, Àgbàlá is 419. Àwọn fídíò yẹn ń sìn, ó wà bí Àgbàlá is 419, Àgbàlá is this, Àgbàlá is that. So mo wá bẹ̀rẹ̀ sí ní sọ. So ìgbà yẹn ló wá bẹ̀rẹ̀ pé kí ló ń ṣe fún mi. Mo ní sà, mo ní ṣe ẹ̀mọ́ mímọ́ ni, mo lé mi ní pásítọ̀ yín ní Kòròdú. Mo ní ṣe bí ẹ̀yin lẹ́ní kí ẹ̀yin lẹ́ní tó bá dijọ́ kí ni pé ẹ máa settle mi, torí gbà tí mo ti dúró dúró sà, mo wá lọ sí Ìbàdàn. Tó gbà tí mo fi wá lọ sí Ìbàdàn yẹn náà, èmi mọ̀ pé bóyá wọn kì í ṣe bẹ́ẹ̀. Ó introduce mi fáwọn èèyàn pé pásítọ̀ wà ní Kòròdú jẹ́ mọ̀. So gbogbo nǹkan yẹn, torí ìjọ ẹ̀sà, ìjọ tí tó ń ṣe kíní anniversary sà, ìjọ yẹn tí mo lọ bẹ̀, ìjọ yẹn tí mo lọ bẹ̀ sà, ìjọ yẹn gangan gangan, torí èmi ló ká àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wa lọ. Then mo tún fowó mi tó yẹ kí n fi jẹun, mo fi support ẹ̀. Gbogbo ìsìn sà, mo sì ń rò pé bóyá màá tiẹ̀ ráàánú gbà lọ́wọ́ ẹ̀. Mo ṣàwò pé at least wọn bá tiẹ̀ ṣàánú mi, at least wọ́n á sanwó iṣẹ́ tí mo bá wọn ṣe gẹ́gẹ́ bí pastor. So gbogbo nǹkan wọ̀nyí, so ó wá jẹ́ nǹkan tó yẹ pé ó ń dùn mí gan pé àdé ọkùnrin kan ń fìyà jẹ mí for nothing ni, pé báwo dẹ̀ mọ condition mi gan. Mo máa ń béèrè láwọn pé ǹjẹ́ wọ́n ti rí, ǹjẹ́ wọ́n ti débẹ̀ rí? Protocol Àgbàlá Gabriel ó ju protocol àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ láti 30 years sà. So because ṣẹ́rí ní gbogbo ìgbà yẹn, àwọn ìgbà tẹ́mi wá lọ bẹ̀, wọn ò jẹ́ kí. So ìjọ yẹn wá bọ́ síjọ program pásọ̀ Ìbàdàn ẹníjọ yẹn ni màá rí. Ó máa ṣe ní Àgbàlá Gabriel níbẹ̀, ó tún máa lọ ṣe ní Ọlọ́run ṣògo. So ìgbà tẹ́mi lọ bẹ̀ yẹn tí mi ò tí ò fún mi látẹ̀ńṣọ̀n tẹ́ pé ìgbà tí mo wá tún lọ sọ́lọ́run ṣògo yẹn ló wá sọ fún pé à ó ní kì í ṣe bí ni màá ti, ó ṣáà ń ignore mi, ó ṣáà avoid mi. So torí wọn kí àwọn protocol yẹn, wọ́n máa ń block yàn, wọ́n máa ń block yàn, torí some of them mọtí. Mi lè kúrò mọ́ anybody. Wọ́n ń pẹ́ nìkan ní Daddy David. Gbogbo àwọn ọmọ Àgbàlá tó bá gbọ́n sí wọ́n ní ẹni tó bá máa jó lóòótọ́, torí wọn ní mú yín bí tẹ́wọ̀n yẹn kó confirm ẹ̀ tó mọtí, tó ń ṣe gbogbo nǹkan tó ní ẹni yẹn náà ń ṣe ẹ̀hẹ̀ bẹ̀ wọn ọ̀nà rí lójú mi. So ṣe rí ìgbà tí a lọ ṣe kí ló ń
Àwọn protocol náà mutí.
Wọ́n mutí sà. Daddy David yẹn, fọ́tò ẹ̀ wà lọ́wọ́ mi, wọ́n mutí dáadáa. Kò sí ní tó bá ń bọ̀ ní kúṣẹ́ẹ̀tì ní kò jẹ́ ẹnu wọn á ti yó, tó yẹ pé àwọn kinní wa máa ń sọ.
Wọ́n
So ṣé mo ṣàwá wò pé nǹkan tí ó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn ni pé èmi rí pé nǹkan tó ń ṣe Àgbàlá Gabriel ni wípé because ó ń dùn mí pé mo ń bá yín ṣiṣẹ́, ẹ̀dẹ̀ ń ran àwọn èèyàn lọ́wọ́, and you know my condition, you know tó fi sọ pé wàá ràn mí lọ́wọ́, ẹ̀dẹ̀ wàá ń tàn mí jẹ, ẹ̀ ń tàn mí, ẹ̀ ń tàn mí, ẹ̀ ń tàn mí. So ìgbà tí ó ṣàfiwá ní kí n tí ó fi wá ṣe tó sọ̀rọ̀ tán yẹn, àwọn èèyàn wá ní kí n dọ̀bálẹ̀ kí n bẹ́ẹ̀. Mi ò ní kankan tí mo fẹ́ ṣe láàrin ọ̀pọ̀ èèyàn. Àwọn tó gádà lé mi lórí ń jọ yẹn sà, wọ́n á máa lọ bí 50. Àwọn protocol wọn ẹ̀yẹn, ọwọ́ wọn yá ju nǹkan mi sà, ọwọ́ wọn yá ju anything lọ́kágbára tó sọ̀rọ̀ báyìí, wọ́n ti kó, wọ́n ti ya yín gbà tí. So mo wá dọ̀bálẹ̀, ìyẹn náà tún wá post mi, ó ní ẹ wò ó, ti dọ̀bálẹ̀, ó ti ń bẹ Àgbàlá, ìyẹn ìyàwó parí olódò yẹn. So at the long run, ó wá sọ pé ah, ó ní ọkùnrin torí kò sí bí ẹlẹ́dàá ẹ wà ń bí, ó lọ́kùnrin dẹ̀ ní point. Ah, ó ní ó bá wa ṣiṣẹ́ lóòótọ́ náà, ó ló máa ń rí kíní wọn lórí fídíò, máa ń rí online. Ó wá ní ẹni assistant yẹn, excuse tó sọ́njọ́ ẹnìyẹn o, ó ní kò brief òun, kò jẹ́ kò rán òun létí, kò sọ nǹkan kan. Ah, ó ní wọ́n ní the compensation, wọ́n ní the kíní o, wọ́n ní the concept wọn. Ó lábẹ́ni tó ń bá wa ṣe pastor, ó ní kì í ṣáà ń ṣàwálábí, kì í dẹ̀ ń ṣe family wa. Ó sọ yẹn jọ yẹn to the extent pé sà, níjọ́ yẹn ó lọ lodge mi sí hotel, èmi, OPC àtìyàwó parí olódó. Wọn lọ lodge wa sí hotel, wọn wá ro oúnjẹ fún wa pé tó bá dijọ́ kejì ká máa bọ̀ ní ṣọ́. Èmi tẹ̀ ti pé mọ́mì mi, tínú mi ti ń dùn. Mo ní "Ah, ó dàbẹ̀ ni pé máà ní máa padà settle mi." Mo níbẹ̀ tí yàbá yàbá iná fi jẹ mí. Mo níbẹ̀ àìmọye ìyà téèyàn ti rí pé tó bá yà ti padà settle mi, tínú mi ti dùn gan. Àti long run, tó máa dijọ́ kejì sà, àṣé ìjọ́ kejì wa bọ́ sí Sunday, wá bá wọn ṣe sí. Ìgbà tá a ṣe ìtọ́jú kó wa wọnú ọgbà ẹ̀ ń bẹ̀, àtúnjọ ń sọ̀rọ̀. Ó wá bèè lọ́mí, ó ní kí ni mo fẹ́. Mo wá sọ fún sà, mo ní ẹ wò ó, torí tiyín, ilé tí mò ń gbé ẹ ta lọ ṣe program, mo náà ti lé mi kúrò nílé. Mo ní kíní ni mò ń sùn. Mo dẹ̀ ti send fọ́tò tí mo yà ní BRT bus stop ìgbà tí mo ti lọ ń pásọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Wọ́n fún mi ní two bedroom flat, so mo kàn ń gbé bẹ̀, mi ò ní nǹkan kan tí mò ń ṣe. So ìgbà tí mo wá ń lọ sí ṣọ́ọ̀ṣì, mo ti wá ń pásọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀, so ní ọ̀dàn ọmọ so mo ibẹ̀ yẹn mo ń lọ as member. So ibi bá ń sìn, mo wá ní oore ọ̀fẹ́ pé òkè má tiẹ̀ máa rí nǹkan kan gbà. Báwọn yẹn ṣe wá fún mi ní quit notice nìyẹn, pé wọ́n ní kí n kúrò lé. Mo dẹ̀ ṣe ń lo ọdún kan ni pé kí n kúrò ń bẹ̀. So mo dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fágbàlá lórí WhatsApp. Mo tún sọ fáwọn ọmọ lẹ́yìn ẹ̀, mo sọ fáwọn ọmọ mi kì í fi pọ́sà, mo ń sọ fáwọn ọmọ ìjọ pé bí mo ṣe wà bọ́sọ̀, mo ti jí wá wàásù fún yín pé mi nílé. Ó wá ń yà wọ́n lẹ́nu pé ṣé bàbá ò tí ì rí yín ni, bàbá ò ṣẹ́tù yín ni? Mo ní rọ̀ bá sọ kíní yẹn náà máa sá nírọ̀, á ní wọn á náà máa ní sùúrù ni, anágbàlá máa ń bí sí, àgbàlá máa ń bí sí. Mo ní tó máa gbéyàn lójú mi, tó máa ṣe ẹ náà ń bí sí. So nǹkan tó wà bá nìyẹn tí mo fi tó fi lé mi kúrò nílé yẹn. So mo wá bẹ̀rẹ̀ sí lọ sùn, mo ń sùn kiri. Ìgbà mi máa sùn kíọ̀sì bàbá Ìjẹ̀bú.
So nígbà tí Àgbàlá Gabriel wá gbọ́, ǹjẹ́ kí wàá l'Àgbàlá Gabriel ti ṣe fún yín so far? Torí mo fẹ́ ká tètè máa padà láti ibẹ̀ yẹn.
Ẹ ṣe sá. Nígbà tágbàlá Gabriel wá, kì í ṣe pé ó tiẹ̀ gbọ́. Ìgbà tó rí pé mo ti ń ṣe kí ni, mo wá kọjú sí parí olódó. Mo ní ẹ̀yin lẹ jẹ́ bí kinní ní níbí o. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni.
Ok, mo ní ẹ̀yin lẹ jẹ́ bí kinní níbí báyìí ni bàbá ìjọ. Mo ṣáà bẹ̀rẹ̀ sí í sọ, mo wá sọ pé màá ní pé màá gbé lọ sí human right, pé màá ṣe yẹn ṣáà ń bẹ̀ mí. Mo ní màá tún post nǹkan tó le òyìn ṣáà ń bẹ̀ mí. Ó ní òun máa bá sọ̀rọ̀. At the long run, ìyẹn kàn déédéé pè mí ní, ó ní kí n send account number. Mo wá Parí olódó.
Ta ló ní kẹ́ send account number?
Ó náà ní kí n send ẹ̀, so mo wá forward ẹ̀ sí, ó wá send ẹ̀ sí wọn. Ìgbà tó máa send ẹ̀ sí wọn, ó send ẹ̀ ságbàlá.
Síta ló send ẹ̀? Ok, Àgbàlá Gabriel, ok.
So Àgbàlá wá send 100,000 sí mi.
Ẹ ṣú ọ̀pá Àgbàlá Gabriel ló send 100,000 sí yín?
Orúkọ ẹ wà ní debit credit alert sà.
Ìgbàdẹ́yìn rà láti 100,000, kí ni ìgbésẹ̀ tẹ gbé?
Ah, mo túbọ̀ wá sọ fẹ́ni tó send ẹ̀ tú, mo ní kì í ṣe owó mi lélẹ̀. Mo ní ó ní kí ló ní kí n ṣe, ó ní kí n ṣàṣìgbà yẹn dání ná. Ó ní half bread is better than none. Òyìnbó tí bàbá yẹn lò nìyẹn.
Owó tẹ̀ ń pa ní ṣọ́ọ̀ṣì yẹn, báwo lẹ ṣe máa ń ṣe ń pa owó ní ṣọ́ọ̀ṣì yẹn? Báwo lẹ ṣe máa ń ṣe owó tẹ̀ ń pa ń bẹ̀?
Gbogbo owó yẹn sà, a fi ń ṣe nǹkan sí ṣọ́ọ̀ṣì ń bẹ̀ ni. Kò sí anything. Èmi gan kọ́ ló ń gbà dání, ìyàwó parí olódó ló ń kó dání sà. Ìyàwó parí olódó ló ń kówó dání, mi kiri sójú.
Òkè Torí mo fẹ́ so n tẹ́ ń jẹ́ kó yé wa ní sí tí gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ ni pé owó kówó tó ń pa ní ṣọ́ọ̀ṣì yẹn, ìyàwó parí, bàbá wa parí olódó, àwọn náà wà ní in charge tí wọ́n gbowó yẹn. Gbogbo nǹkan tó dẹ̀ yẹ kẹ́ ẹ ṣe ní àyíká ibi tó jẹ́ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel, kò fi owó rẹ̀ ránṣẹ́. Owó tẹ̀ ń pa yẹn náà ni ìyàwó parí olódó lẹ̀ ń gbà tẹ́ fi ń ṣe àwọn nǹkan yẹn níbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnì yẹn kọ́ nǹkan kan síbí nísìnyí, ò mọ̀ bóyá bẹ́ẹ̀ lórí àbẹ́ẹ̀kọ́. Ó ní, "Sincerely, Àgbàlá Gabriel is watching your video, but what did this man want?" Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ láti ọwọ́ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel, ní tẹ́ bá fẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ béèrè báyìí, wọ́n ló ń gbọ́ yín.
Nǹkan tí mo fẹ́ sà ni pé Kó tiẹ̀ at least kó fún mi lówó bóyá pé màá fi gbálé kí n lè lọ gbọ́mọ mi níbi tó wà yẹn, torí ibi tọ́mọ mi wà yẹn ò dáa, àwọn ọmọ máa ń kọ́kọ́ kúkọ̀ ń bẹ̀. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ sà, mò ń plan tẹ́lẹ̀, mò ń lọ́ọ̀yà tí mo sọ fún pé mo fẹ́ sue case yẹn tí mo ṣàlàyé fún, ó náà máa sue wọn sí kóòtù ni. Ó ní sọ owó tó ní kí n mú wá, lèmi ń tiraka pé jọ́kíjọ́ tí n bá rí. Mo dẹ̀ ti ń sọ pé ẹni ọdún tó bá jẹ́, torí làágùn mi ni mo mọ̀yà tí mo jẹ pé mi ní fi nǹkan yẹn lẹ̀.
I will disagree with you on that. Ìránṣẹ́ Ọlọ́run ni yín, ìránṣẹ́ Ọlọ́run ni Gabriel, ìránṣẹ́ Ọlọ́run lèmi tí mò ń bá yín sọ̀rọ̀.
Fídíò náà ni ẹ ṣe wò tán yẹn o. Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkàn nìkan rú. Èmi ò lóhunkóhun láti sọ lórí fídíò yìí, ṣùgbọ́n ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí fídíò tẹ́ ṣe wò tán yìí. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ẹ mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ní ọgbọ́n nílé ayé. Èmi pàápàá, èmi àròlé ọmọ bàbá tẹ́ntẹ́n, ọmọ Olúmọ Ọbalọ́lá JP, èyí náà kọ́ mi lọ́gbọ́n, ó kọ́ mi lọ́gbọ́n, kódà ó tún kọ́ mi lóye. Ẹ kí ọba mi Èdùmàrè kó máa dúró tì wá nílé ayé. Ẹ kí ìṣòro kó má ṣe gbé wa wálẹ̀, ká má tiẹ̀ fojú rí ìṣòro gangan, ká má fojú rí. Kí Elédùmarè kó ré gbogbo ìṣòro ayé, kó rè fò wá lórí. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ dákun, ẹ dábọ̀, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé ẹ tí ẹ máa bá fídíò mi pàdé, ẹ jọ̀wọ́ ẹ bá mi subscribe sórí YouTube channel yìí o, kẹ́ ẹ lè máa mọ bó ṣe ń lọ lórí Yorùbá Nation ni tàbí lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà lápapọ̀. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ mi. Ó dàárọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé o, ẹ sọ̀rọ̀ lórí fídíò yìí kí gbogbo àgbáyé kí wọ́n lè rí ẹ̀dùn ọkàn yín lórí fídíò tí mo ṣó yìí. Ẹ ṣé púpọ̀ o. Ó dàárọ̀.